Ṣé ìyàwó wa lélẹ̀?
Ìyàwó yín rèé, ìyàwó gbọ́dọ̀ jẹ́ o.
How what?
Ọ̀gbẹ́ni Àgòrò, ta lẹ́yìn o?
Èmi lọkọ ìyá rẹ̀, kí ni tí ń ṣe ọ́ tà lágòrò? Kí ni wí?
Mọ́ mi. Ṣé ẹ ti gba tenant kan síbi nìta náà ń fẹ́ ń bí?
Landlord ni o, step father nìyẹn o.
Kí lẹ pè?
Step daddy.
I like you. You are beautiful. I would love to mingle, you know? I'm single. Jẹ́ ká máa lọ́ra wa jẹ steadily kí n máa gba pátá díẹ̀, ó ti lọ.
Ó ṣe sọ Yorùbá tí mo gbọ́ ni. Wo Yétúndé, ọ̀dà pẹ̀rẹ̀ lónìí, ọ̀yá.
Ó fẹ́ ìtọ́jú ńlá, ó lárùn ọpọlọ. Ẹni bá ń pe Jésù Jésù tó tún wá ń ṣe yépayépa, ó lárùn ọpọlọ.
Gbogbo aṣọ tọ̀dọ̀ tèmi ìnà ọ̀gá ti gbà kò sásọ tí mo wọ̀ ìsálẹ̀rìn òhò ìdí nu tí mo fi ń wọṣọ wọn.
Kí ló dé tó lè rí ìhòòhò? Ẹbí torí ipò tó ń wá ló ṣe mú kan ṣo tó bí ló fi dájú.
Kí lorúkọ rẹ? Èmi lọ́mọ bá fún wọn jẹ, fún wọn jẹ ní west, fún wọn jẹ ní east, fún wọn jẹ ní south, fún wọn jẹ ní north. Fún dúdú jẹ, fún pupa jẹ, fún àyìnrìn jẹ. Èmi ni gbàbọ̀rùkù tó fẹ́ arúgbó tewútewu gbọ̀n yá àgbà bí ẹni gbọ̀n wò orí di ìmọ̀ kan sọ̀rọ̀ lẹ́nu.
Agbanilágbàtàn bàbá jẹ.
Oh please. Mélòó ni mo fún ẹ?
Àmọ́ yóò tó mẹ́ta.
Lẹ́yìn tí ọ ta ni.
Wọ́n fẹ́ ṣe márèjì fún táyé ọgbọ́tọ́rùn ọmọ.
Ìpàdé pàjáwìrì ẹ tún fẹ́ lọ pọmọ ọlọ́mọ.
Jọ́ ìgìfà àwọn èèyàn ni mo jẹ́ bó ṣe ń wò mí. Èèyàn ò gbọ́dọ̀ pa mí lẹ́kún.
Ṣé bí wọ́n bá rájẹ sọ́dà mu?
Mọ̀mọ́ ya Bíntù.
Ṣé máa yẹ?
Gbogbo bó ṣe máa ń troll àwọn èèyàn náà lórí social media, gbogbo ẹ̀ náà la máa ń rí.
Tọmọdé bá parí sọ̀rọ̀ kó ló
Ẹgbẹ́ kọ́nà, ẹgbẹ́ kọ́nà.
Alàyè ò kí ń sun burial ground.
Èmi mọ̀ ń lọ́gìn sábẹ́ ìyá rẹ̀.
Orí ẹ̀ burú.
Lápò òsì ló ń lò yẹn náà. Is your life miserable?
Yes.
Gbogbo àwọn ará àdúgbò ló ń fẹ́ ló ń fún lóyún.
Àwọn ọmọ àsìn ló ń dúró de give you.
Ọ̀kàrẹ̀, mo jù sí ọ padà.
Jíjó mi ò kí ni prime minister Indomie.
Láìlọ́ọ̀nù ni. Ọ̀kàrẹ̀.
Ibi mo dá àjọ dé, ẹ bá ń kó. Ẹ dákun náà, ẹ̀bẹ̀ mi mo lówó mi.
Ìyá o, ìyá mi Ajíbọ́lá. Ẹ kú jókòó, ẹ kú jókòó.
Jọ, iṣẹ́ wo ló fẹ́ máa ṣe ń sìn?
Báwo ni tiyín ṣe jẹ́?
Agbanilágbàtàn bàbá Ìjẹ̀bú lèmi, nígbà àwọn èèyàn bá ti ń bàjẹ́ báyìí, àwa la máa ń kàn sọ.
Ẹ òótọ́ ni, àwọn náà máa kàn sọ àwọn èèyàn.
Èmi ọmọ nànà yìí, èmi àtẹlẹ náà.
Àlọ́rọ̀ ẹnu rẹ̀ ọ̀dà.
Awẹ́lẹ́wà tí wọ́n jẹjú ń gbèsè.
Ṣé ẹ ti ríra ni?
Ẹ̀rí rè.
Èmi ò lè sọ pé gbére o.
Èmi lè gbére.
Tọ́ ọ bá tọ́ mi wò lẹ́ẹ̀kan, ò ní fẹ́ rí anybody.
Màá gba pátánì àbúrò yìí kárakára.